ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a kí ayìn. Òun náà ni ọba tí ń darí ayé, ọba tí ń darí gbogbo àwọn nǹkan ètò tí ń bẹ láyé, Ọlọ́run ọba náà ni. Àwa dúpẹ́ fún lórí ìkẹ́ ńlá tí Ọlọ́run ṣe fún wa. Ìkẹ́ wo ni? Àkọ́kọ́ ẹ̀ náà ni pé ó sì wá léèyàn, kò wá sí wá ní èèyàn lásán, ó sì wá ní mùsùlùmí. A dúpẹ́ fún lórí bẹ́ẹ̀. Ìkẹ́ ńlá ni tó ju gbogbo ìkẹ́ lọ yányán. Ìhun náà ló wá jẹ́ ọ̀gá wo lórí gbogbo àwọn akẹ́ tí kẹ́mí tún wà lábẹ́ lóríṣiríṣi tí a lè ká tán. Kí Ọlọ́run wọlá pé a mọ̀ lóore, a sì ń dúpẹ́. Àtèyí tó bínú kẹ́yìí tá a wí àti kéékèèké tí ń bẹ lábẹ́ rẹ̀, Ọlọ́run dákun mọ́jọ kan bàjẹ́ nínú gbogbo rẹ̀. Lẹ́yìn bẹ́ẹ̀, àwa tọrọ àlékún kẹ́, àlékún gẹ̀ lọ́pọ̀lọpọ̀ fún adéwálé wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run kó dákun bá wa sàlékún kẹ́ rẹ̀, Ọlọ́run bá wa sàlékún gẹ̀ rẹ̀. Ọlá jẹ́ kan oṣù rẹ̀ Ọlọ́run, ọlá ìpín méjì rẹ̀ Ọlọ́run. Lẹ́yìn wá gbà náà, a kí àwọn tí Ọlọ́run fi ṣe olùgbọ̀wọ́ ètò yìí, a kí àwọn alhaji wa náà, a kí yín àwọn ọmọ bàbá wa Àríkọ́ṣe, a kí yín o. Ọlọ́run bá wa ṣàlékún ìdùnnú àti ayọ̀ yín, Ọlọ́run kó ṣàlékún dáadáa yín. Gbogbo gbìyànjú yín tẹ́ ń ṣe lórí ààyè yìí tí fi ń lọ síwájú ní gbogbo ìgbà, Ọlọ́run má jẹ́ pàdánù orí tí ń bẹ ń bẹ. Ọlá tóbi Ọlọ́run, ọlá jẹ́ kan oṣù Ọlọ́run. Oore títáyé talkiyama tọ́lọ́run ti pèsè rẹ̀ kalẹ̀ fún àwọn tó bá jíṣẹ́ Ọlọ́run, àwọn tó fi owó wọn fi ṣe tọ́lọ́run, Ọlọ́run bá ṣàlékún rẹ̀ fún yín. La ilaha illallah. Ayé yín Ọlọ́run jẹ́ ó dáa, alkiyama yín Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́ láéláé. La ilaha illallah. Àwọn tara bẹ́ẹ̀ tọrọ fún bàbá yín, bàbá tí wọ́n ṣẹ̀ yín lẹ̀, Ọlọ́run bá foríjì wọ́n, Ọlọ́run jọ́run dáa fún wọn jáyé lọ. Ọlá tóbi Ọlọ́run, ọlá jẹ́ kan oṣù Ọlọ́run, ọlá agbára Ọlọ́run.
Lẹ́yìn wá gbà náà, a kí àwọn dókítà wa, ustaz wa, sheikh wa, bàbá wa Dr. Abdulrahim Shitu Thani. Àwọn náà ni Ọlọ́run fi ṣe elétò láyé tá ń bẹ yìí. Àwọn náà ni wọ́n ń darí wa, náà ni wọ́n ń tò lákàyè tẹ́ fi ń tò. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ láyéláyé. Ọlọ́run bá ṣàlékún kàrámà yín. La ilaha illallah, láàjẹ́ kan sọ Ọlọ́run. Bákan náà, a kí gbogbo àwọn bàbá tí Ọlọ́run ní kí wọ́n fún wa ní mímọ̀, àtẹnu wọn láti gbọ́ gbogbo ìtàn wí yìí. Kí Ọlọ́run kó dákun, ẹni tí ó ti lọ́nu wọn, àwọn onísábàbí ìmọ̀ wá ṣe àlàyé ní àyè tá a wà yìí, níbi àwọn àfáà tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, àbáwọn tí wọ́n lọ́wọ́ níbi ìgbésẹ̀ wa títí tá a fi dẹ́ni tí ó kí Al-Kùránì, tá a sì ń padà wá tú báyìí fáwọn èèyàn. Ọlọ́run, ẹni tí ò sí láyé nu wọn, Ọlọ́run dákun mọ́sàbá foríjì wọn. Ọlọ́run kó bá wa kí wọn, bá wa gẹ̀ wọn, bá wa yááfì wọn. La ilaha illallah. Gbẹ́ni tó kù láyé nu wọn, Ọlọ́run kó dákun bá wa ṣàlékún àlàáfíà àtẹ̀mí gígùn wọn. Láti ọ̀dọ̀ bàbá wa ustazu wa, bàbá wa gbani, mudiru wa ní Mahadil Imam, tí a mọ̀ sí Muhammad Mu'in Abdulkadir, kọlọ́mbà ṣàlékún dáadáa wọn, kárí gbogbo àwọn tí akẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn yányán, ní dúdú àti ní pupa àti ní funfun. Ọ̀dàkọ̀ Ọlọ́run jáyé ó máa dá fẹ́ni kọ̀ọ̀kan wọn. La ilaha illallah. Àwa àtọ̀lọ́dọ̀ rẹ Ọlọ́run, Ọlọ́run kó dákun àwọn ìyá wa méjèèjì, àwọn ìyá wa àti bàbá wa tí wọ́n bí wa ńlẹ̀, wọn ò sí láyé má. Ọlọ́run kó dákun, Ọlọ́run bá àforíjì wọn, Ọlọ́run bá kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Ọlọ́run jọ̀rọ̀ dáa fún ọjà yìí lọ. Ọlọ́run kó sí wọn ní ọmọ àlùjánnà, dákun má ṣe wọn lọ́mọ aná. Kárí gbogbo àwọn òkú ọ̀run látòkè délẹ̀ bẹ́ẹ̀, lọ́n dákun jálù kìá ọmọ dáa fún ọjà yìí lọ. La ilaha illallah. Àwa kí ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀tẹ̀yin àbúrò wa, ẹ̀yin olólùfẹ́ Islam, ẹ̀yin olólùfẹ́ àyè tí a wà yìí, tí ẹ sábà máa gbọ́ Sunna TV. A kí yín o, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run kó dákun gbogbo dáadáa tẹ́ ẹ rí ń bẹ̀, Ọlọ́run jẹ́ ẹ lè lò ó. Ọlá tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Tí bá wá lò ó tán, ládàá tí wọ́n ń bẹ̀ ń bẹ̀, Ọlọ́run dákun mọ́sàbá kún kára ẹnì kọ̀ọ̀kan yín. Èyí ní sún yín, kò ní rẹ̀ yín. Àránṣẹ́ Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run bá mo bá yín o. Àwa kò ń bẹ̀, akí gbogbo àwọn tí ń bẹ nílé iṣẹ́ yìí, ilé iṣẹ́ náà, Ọlọ́run dákun má jẹ́ ojú náà láéláé, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Iwájú iwájú lẹ́ẹ̀mọ́ rí lágbára Ọlọ́run. Ọlọ́run bá ti máa ràn ẹ̀dá lọ́wọ́, Ọlọ́run yóò bá ràn yín lọ́wọ́ o. Yóò ṣílẹ̀kùn dùnú àtàfẹ́ ní kọ̀ọ̀kan yín. Alágbára Ọlọ́run, alájẹkùn ṣù Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, èèyàn mọ̀ ìyá wa nínú ẹ̀sìn Islam, akíra wa ní òkú ọlà, òkú ọlá, òkú àlàáfíà, òkú tí a máa fi kíra nínú ọgbà aljanna. Bá a ti wá ń wá náà látúndé yìí o, ní dèdè ọ̀sán tòní yìí. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run má sábà wa ṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan yín. Ọlọ́run kó dákun má ṣàkún wa lọ́wọ́ níbi ọ̀rọ̀ tí a mú wá fúnra wa yìí. Ọlọ́run má jẹ́ á ṣì wí, Ọlọ́run má jẹ́ á ṣì sọ. Ẹ̀yin náà tẹ́ fẹ́ mọ́ gbọ́ wa, Ọlọ́run dákun má jẹ́ ṣì wá gbọ́ láéláé. Ọlá tóbi Ọlọ́run, ọlá jẹ́ kan sọ Ọlọ́run. Kí wá ní ọ̀rọ̀ tí a mú wá fúnra wa? Òun náà ní ohun tí a mọ̀ sí le rôle du père dans l'éducation de l'enfant, èyí tí àwọn Lárúbáwá pè ní dawrul ab fi tarbiyatil abna, dawrul ab fi tarbiyatil abna. Kí ni ohun tí ń jẹ́ bẹ́ẹ̀? Òun náà ní ojúṣe àti ipò tí bàbá gbọ́dọ̀ kó níbi títọ́ àwọn ọmọ, níbi títọ́ àwọn ọmọ. Ipò ojúṣe bàbá, ojúṣe bàbá tó bímọ, kí lójúṣe rẹ̀ níbi títọ́ àwọn ọmọ rẹ̀ tó bí? Èyí ni ọ̀rọ̀ tí a mú wá fúnra wa ní ìdí àsìkò tí à ń bẹ̀ yìí. Kí Ọlọ́run má ṣe kún ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ohun tá a pè ní ojúṣe, dáwùrù, ẹ̀rí, òun náà ni masuliya tó já sí pé béèyàn ò bá ṣe, tí èèyàn bá ṣe nǹkan yìí, Ọlọ́run padà bí léèrè. Tó o bá gbéṣẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run padà bí ọ léèrè. Gbogbo wọ bímọ bímọ, ohun tó tọ́ sí ẹ tó o fẹ́ ṣe tó o fi jèrè ọmọ rẹ láyé àtàlkìyàmà, òun là ń pè ní ojúṣe, òun náà ní dáwùrù ni. Tó o bá wá ṣe é, tó o bá ṣe ń bẹ̀, tí nǹkan náà bá fi lọ bàjẹ́, tó o ṣe ojúṣe yìí lára ọmọ rẹ, lára àwọn ọmọ rẹ, táwọn ọmọ yìí bá fi lọ yẹ̀yàkúyà, tí wọ́n fi dẹnikẹ́ni, tí wọ́n fi dèèyàn kéèyàn, tí wọ́n fi ń balẹ̀ jẹ́, tí wọ́n ń dayérú, gbà pé badalan minal khair tó fi rí oore lára wọn tẹ́lẹ̀, aburú ló máa rí lára wọn, aburú ló máa rí lára wọn. Wọn làwọn tá à ń pè ní dáwúrú ojúṣe èèyàn. Ká sọ pé wá fi ojúṣe rẹ ńlẹ̀ tó ṣe, ìwọ bàbá tó wá fi ojúṣe rẹ ńlẹ̀ tó ṣe, Tọmọ ní bá wà lọ rìn báṣubàṣu, bóyá ẹ̀kan ni wọ́n ṣèrànlọ́wọ́ fún, àbáyé kan ló gbé tí wọ́n ò ṣe ojúṣe rẹ tó ò ṣe fún tọmọ náà bá lọ gbọ̀n mú, tó bá dẹni tó dẹni ńlá, tó rípò ńlá, tó wá dolówó dọlọ́rọ̀, wá dẹni tí ń jíṣẹ́ Ọlọ́run, wá dire láyé yìí. Ìwọ bàbá yìí ó lẹ́sàn tó ń gbà ń bẹ̀ o, nítorí pé ó ṣe ohun tó yẹ kó o ṣe, ó ṣe ohun tó yẹ kó o ṣe lára rẹ̀. Ìdán ẹni tó bá ṣe òun náà ni wọ́n máa retí àti jẹ. Ẹni tí ò ṣe kò ní retí, kò ní rí nǹkan kan, kódà kó máa retí àjẹ, kò ní rí nǹkan kan jẹ. Kama tadinu tudan, wọ́n ní tó bá ṣe, man amila salihan fali nafsihi, ẹ̀rí òun náà lọ padà gbà, tó bá ṣe náà lọ padà gbà. Ìdán gbogbo àwa tá a jẹ́ bímọ bímọ, a gbọ́dọ̀ ní ojúṣe tá a ṣe lára àwọn ọmọ wa, a gbọ́dọ̀ ní àdúrótì, a gbọ́dọ̀ ní ìtọ́jú kan, a gbọ́dọ̀ ní títọ́ kan tá a ṣe lára àwọn ọmọ wa, táwọn ọmọ wa tí wọ́n fi dèèyàn, tí wọ́n fi dẹni rí, tá a fi lè jèrè wọn láyé bí àti ní ọ̀là kìyàmà. Wọn la mọ̀ sí ohun tá a pè ní dáwùrù. Ẹ wá rí al-abu, bàbá lọ́pọ̀lọpọ̀ wa mọ̀ sí. Nígbà tí wọ́n ní al-abu, bàbá ní jẹ́ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí a ti mọ ohun tí torí àti kéwú nípìnlẹ̀ kéékèèké àtẹni tó dàgbà nínú kéwú, Abu náà ni Abu náà jẹ́, ẹni tó bí ni. Àmẹ́ni tó bí ni nígbà míì wọ́n á máa pè ní alwalidu, bàbá tó bí ni. Ìtumọ̀ ẹ̀ gan náà ni alwalidu, nítorí pé wàládà ni fẹ́yìnlí tí wàládù jáde ń bẹ̀, wàládà ni, ẹ̀rí ó bímọ. Then ismu fáìlì ẹ̀ yóò máa jẹ́ walid, ẹni tó bíyàn òun náà là ń pè ní alwalidu, ẹni tó bí ni là ń pè bẹ́ẹ̀. Ẹ̀rí amal Abu, ẹ̀rí alabu ń tiẹ̀, bàbá ń tiẹ̀. Nígbà míì àwọn àfa ibi tí wọ́n lò ó sí òun náà ni pé wọ́n lò sí, wọ́n ní àámù àámù minal walid, ó fẹ̀ ju walidu lọ. Ó lè má jẹ́ni tí ó bí ọ náà ní tọ́ ló ń gbọ́dọ̀ rẹ̀, ó lè má jẹ́ni tó bí ọ náà ní mójútó ọ. Lápèjú àbúrò bàbá rẹ̀ nísìn àbí bàbá rẹ̀ nísìn, kátó pọ́dọ̀ àbúrò bàbá rẹ̀ ló wà, wọ́n ti lè pè ní Abu fún ọ. Ẹ̀gbọ́n bàbá rẹ̀ ló wà lọ́dọ̀ ẹ̀, wọ́n ti lè pè ní Abu fún ọ. Bàbá bàbá rẹ̀ tó bí ọ, wọ́n lè pè ní Abu fún ọ. Ṣùgbọ́n bàbá bàbá rẹ̀ wọn ò lè pè ní wálídù, Abu wọ́n lè pè lábù. Tásì mọ̀ pé aljaddu là ń pè grandpapa tá a mọ̀ sí bàbá bàbá. Ẹ̀rí ìdán kí ló mú wa mú àlàyé yìí wá ní pé gbogbo ẹni tí bá ti ń tọ́ ọ láyé, Abu ló jẹ́ fún ọ, Abu ló jẹ́ fún ọ. Ìdán muallimuka fil madrasa fahuwa abulak, àfáà rẹ̀ tí ń kọ́ nílé kéwú àbí pòfẹ́sọ̀ rẹ̀ tí ń kọ́ nílé ìwé, ó gbọ́dọ̀ máa lo ipò bàbá fún ọ, òun náà ń bẹ láyé bàbá fún ọ ni. Abu ló jẹ́ fún ọ, kì í ṣe wálídù ẹ̀, kò bí ẹ látara, kì í sàtọ̀ rẹ, kì í sàtọ̀ tiẹ̀ níwọ́. Ẹni tó bí ọ gan pàápàá tí wọ́n ń jẹ́ àtọ̀ rẹ̀, òun ni kíni o, òun là ń pè ní alwalidu, là ń pè ní walidu. Ẹ̀rí nínú èdè bá a ti wá ń wí yìí, Alukurani gbé alọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀. Níbi tí Alukurani ti pé Abu ní bàbá tààrà, ó wà bẹ́ẹ̀ ní Alukurani nígbà tí Ọlọ́run sọ̀rọ̀ nípa idh qala Yusufu li abihi, idh qala Yusufu li abihi. Ẹ̀rí nígbà tí Anabi Yusuf ó sọ fún bàbá rẹ̀, ìtàn húnà al-abu bíi, ó pe wálídù ní Abu bíi, nítorí pé bàbá Yusuf náà gangan ní Yusuf sọ̀rọ̀ fún. Ọlọ́run pé Abu ní wálídù níbi tá a wà yìí. Bákan náà láyé míì á ti ríbi tí wálídù yóò máa jẹ́ Abu láyé mi. Ẹ̀rí nínú Alukur'ani láwọn àyè mi lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Alwalidayn, ẹ̀rí òbí méjèèjì, wálídù ẹni tó bí ni lákọ, ẹni tó bí ni lábo náà là ń pè ní walidayni. Elmuhim, ohun tí a mọ̀ sí wálídù ń bẹ̀ ni pé ẹni tó bí ni lákọ, torí pé èèyàn méjì ni máa ń bí èèyàn, bàbá àti ìyá. Bàbá ẹni là ń pè ní wálídù. Ojúṣe tiẹ̀ la mú wá fúnra wa lè la fẹ́ sọ lára ohun tí a mọ̀ sí ọmọ, títọ́ ọmọ. Ẹ wá wo fi tarbiyatil abna, n tá ń pè ní tarbiya, èyí wọn ni títọ́. Àtẹ́rbiya òun náà ní ká ṣe kí ni o, ká tọ́yàn. Ó wá ní ìtumọ̀ tó pọ̀. Ẹ̀rí tẹ́rbiya ní ìtumọ̀ tó pọ̀. Àkọ́mẹ́ ni pé àtẹ́rbiya qad yakun bi ma'na al-islah, ó ti lè tó àtúnṣe nígbà tá a bá mú ní fílù rọ́bà ra pẹ̀lú bá mushaddada, A pè ní rọ́bà. Níbí yìí rọ́bà shay idha aslahu, nígbà tó bá tún nǹkan náà ṣe. Ìdán fahadha shay kana mawjudan, ó ti ń bẹ, nǹkan ti ń bẹ, ọmọ ti ń bẹ ń bẹ. Then summa nuslihuhu, a wá gbìyànjú láti ṣàtúnṣe lára rẹ̀. Dàbí pé bí pé ọmọ yẹn ti ní àwọn àmì àìdá díẹ̀ díẹ̀ lára, ní kùdìẹ̀kudiẹ díẹ̀ díẹ̀ lára, a wá túnṣe. Ìwé náà ń bẹ lábẹ́ pé atọ́yàn, gbogbo ẹni tá a túnṣe láyé atọ́ ni. Ẹ̀rí atọ́ ni. Ọmọ tí wọ́n mú lọ lé ẹ̀kọ́ nísìnyí lápèjúwe, kí wọ́n tó mú délé ẹ̀kọ́, ó ti ní àwọn kùdìẹ̀kudiẹ kan lára. Àwọn ibi tó kù sí ni àwọn olùkọ́, àwọn ni wọ́n dìde islah láti ṣe àtúnṣe ọmọ nì. Wa hadha la yaqtadi ziyada, èyí kì í ṣe pé kó lékún o. Èyí máàna islah bíi kò sálékún lórí ẹ̀, kò sí àlékún lórí ẹ̀. Ta'dil ni wa tashih, ibi tó wọ́ yóò náà ro, yóò náà ro gbogbo tí ò dá lára ọmọ á náà ro lẹ́ẹ̀kan náà, bí máàna al-islah. Pẹ̀lú bá nàmọ́rọ́ tí gbogbo tí ò dá tí ń túnṣe lára rẹ̀ kó lè dá, kì bá jẹ́ abu ni àbí walid, kì bá jẹ́ ẹni tó bí ni látọ̀dọ̀ ara rẹ̀ ni, àbẹ́ni tó gbà tọ́ ní tọ́ ni, èyí wò jẹ́nu méjèèjì, kó dìde islah àti àìṣe àtúnṣe lára ọmọ. Ẹ̀rí ìtumọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì, òun náà ní tá a mọ̀ sí annama'u wa ziyada. Annama'u wa ziyada, òun náà ni annama, kí nǹkan gbèwú kó máa ga sí, wa ziyada, ó látara fi rọ́bà bí alif mamdud, rọ́bà ẹ̀rẹ́sì ra ba àti alif. Èyí ni bí máa yarbu, bí máa zada wa nama, kí nǹkan lékún sí. A gbọ́dọ̀ lé ọmọ kún níbi ohun tó dáa tó dáa tó dáa láàfin lékún. Ọmọ ò gbọ́dọ̀ wà lójú kan náà. Nuzawiduhu bil khairat, á jẹ́ kó náà kó gbèwú sí, kó pọ̀ sí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ orí táfi lè jàǹfààní ẹ̀. Bákan náà, nínú ìtumọ̀ ìtún bẹ fún ń tá mọ̀ sí ká tọmọ ní tarbiya, bí máa nasha'a wa tarara. Nasha'a wa tarara, kí nǹkan máa dàgbà sí, kó máa gbèwú sí náà ni. Ẹ̀rí atọ́ níbẹ̀, ibẹ̀ ayé ibẹ̀ ó dàgbà síbẹ̀. Ẹ̀rí ká máa rèé, ká máa tọ́, ká máa rèé, ká máa tọ́. Nígbà tó bá bùkátà nǹkan ká fún un, nígbà tó bá bùkátà ká yọ ká yọ kúrò lára rẹ̀, àbí ká fún ní míì, títí tọ́mọ ni yóò fi di èèyàn gidi, tó fi di èèyàn sàn ihun tá à ń wá lọ́dọ̀ rẹ̀. Àwọn tarbiya bí máa na sáṣàwù wa tawalla amrahu. Ẹ̀rí nígbà míì wọ́n lè jẹ́ pé kẹ́yìn gbáwájú ẹ̀, ẹ̀ tẹ̀lé mi, àṣẹ tí ń bá pa ọ́, hadha amru. At-tarbiya ahyana yakun bí máa na amru, pé apáláṣẹ pé àṣẹ tí mo pa pé kò ṣe òun náà ni kò ṣe, má ṣe nǹkan mi. Bàbá wà láyé ẹni tó lè pàṣẹ fọ́mọ rẹ̀ pé ọmọ mi má ṣe léyìí, èyí ni kò ṣe. Ó wà láyé rẹ̀. Ara àwọn ojúṣe òbí, ojúṣe bàbá lára ọmọ náà ni a ti ń wọnú ẹ̀ fúnra wa díẹ̀díẹ̀ yìí. Kọ́lọ́ mọ́sá kún wa lọ́wọ́. Bákan náà, at-tarbiya qad takun bí ma'na ta'lim. At-tarbiya qad takun bí ma'na ta'lim, ó ti jẹ́ bíi pé ìtumọ̀ ta'lim, ìṣìdánilẹ́kọ̀ọ́ fún yàn, ìkọ́nilẹ́kọ̀ọ́. Ẹ̀rí ìkọ́nilẹ́kọ̀ọ́ fún yàn, ó lè jẹ́ ìtumọ̀ bẹ́ẹ̀. Wa tarbiya ahyana qad takun bí ma'na ri'aya. At-tarbiya lè pè ní ri'aya, ká dáyàn, ká máa dágbọ́n dáa jẹ́ ri'aya, ká máa dágbọ́n dáa jẹ́, ká máa jẹ́ ó lọ wọnú ìwà tí ò dáa tí ó fi gbàgbé sí ayé rẹ̀ jẹ́. Nǹkan tó jẹ́ nǹkan ẹ̀tọ́ halal nìkan láàmú, àmọ́ tọ́ lórí halal nìkan ni, àmọ́ ṣọ́, àmọ́ wò ó kó má yẹgẹ kó lójú ọ̀nà tí ń bẹ. Ibẹ̀ láti wá rí thabat ala al-khair, ọmọ náà yóò wá ní ìfẹsẹ̀ rinlẹ̀ lórí dáadáa. Illa anna al-ba'd min al-ulama at-tarbawiyin dhahabu ila anna ar-ri'aya akhassu min at-tarbiya, bal kull hadhihi al-mustalahat. Gbogbo àwọn ọ̀rọ̀ tá a mú wá yìí nínú abala kátọ́mọ̀ yìí, wọ́n ní jẹ́ akhassu min at-tarbiya wa tarbiya a'ammu. Gbọ́dọ̀ kátọ́mọ̀ yìí ló kó gbogbo ẹ̀dá ní yányá. Bí láti máa wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà mi yukhti'una fi ta'rif ma'na tarbiya, wọ́n a máa ṣe kíni, wọ́n a máa ṣi nǹkan ṣe, wọ́n a máa ṣi àlàyé ṣe nípa ìtumọ̀ tí ń bẹ fún gbólóhùn tarbiya. Kátọ́yàn, kátọ́yàn, gbogbo nǹkan níbẹ̀ lábẹ́ kátọ́yàn. Á wo ma'na tarbiya ń sìn fi majali istilah, inú istilahi á padà wo inú abala kátọ́yàn kí ni ohun tó kó dání, ká lè mọ ohun tó yẹ kí a ṣe àwa tá a jẹ́ òbí ọmọ.
Ẹ rí i pé ń tà pẹ̀ ní rìáyà tí gbogbo ní kàlẹ́ kan rìáyà nísìnyí, àwọn àfáà kan lọ, wọ́n ní ìṣàbójútó ara ọmọ nìkan ní jẹ́ rìáyà. Nàràáhù, a máa ṣọ́, a máa wò pé ǹjẹ́ ara ẹ̀, ǹjẹ́ aṣọ tó wọ̀ ǹjẹ́ ó da, ǹjẹ́ bàtà tó wọ̀ ǹjẹ́ ó da, ǹjẹ́ ó ti wẹ̀ lénìí, ǹjẹ́ ó ti gẹrun sórí, ǹjẹ́ ó ti túnra ṣe, ǹjẹ́ ó ti jẹun. Hadhihi alharakat, gbogbo àwọn ìgbìyànjú yìí, wọ́n ní òun là ń pè ní ohun tá ń pè ní rìáyà. Amma tarbiya, ohun tá ń pè ní tarbiya, ẹjá wò fil Islam, wọ́n ní tanshi'atul insan shay'an fa shay'an fi jami'i jawanibihi ibtiga'a sa'adata ad-darain wifqa al-manhaj al-islami. Tó gbọ́lẹ̀ kan sí, wọ́n ní at-tarbiya hiya tanshi'atul insan shay'an fa shay'an fi jami'i jawanibihi ibtiga'a sa'adata ad-darain wifqa al-manhaj al-islami. هذا هو التعريف التربية. لها تعريفات كثيرة، ولكن هذا التعريف أشمل. Ẹ̀rí pé tarbíyà ó ní ọ̀pọ̀lọpọ̀ túmọ̀ tó pọ̀, àmẹ́lẹ̀ yìí nínú kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan jọ. Ó ní ohun tá ń pè ní ká tọ́yàn láyé, ó ní ká bójútó ni, ká máa wo ẹni ní gbogbo ìgbà, ká máa ṣàkìtìyàn lára èèyàn, lára ọmọ ní gbogbo ìgbà, ní díẹ̀díẹ̀. Nígbà tó bá dàgbà débì kan, ẹ̀tọ́ tó yẹ ká fún. Nígbà dàgbà débì kan, kí ló yẹ ká fún? Inú ìṣesí wo ló wà? Inú ìdùnnú ní bẹ ni? Inú ìbànújẹ́ ní bẹ ni? Ilé ẹ̀kọ́ wo ló wà? Kíláàsì wo ní bẹ? Ọdún mélòó ló ti ní? Bókíní yìí láàmú ṣọ́ lára ẹ̀ títí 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 lọ́mọ fi ṣe kíni, yóò mọ̀ fi dàgbàsókè ní díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Fi jawanibihi ò fi jami jawanibihi, ní gbogbo àwọn mọ̀jà láti bẹ lára rẹ̀, gbogbo àwọn nǹkan tó ojú ọ̀nà tá a gbọ́dọ̀ tọ́mọ sí. Lápèjúwe nísìn, á tọ́ ara ọmọ jisman wa aklan, á tún tọ́ làákàyè lọ́hùn, á bójútó ara rẹ̀ tá à ní jẹ́ kí ó fapá ṣẹ́, kó fẹsẹ̀ ṣẹ́, àbí kí iná jó lára, àbí kí nǹkan mi ṣẹlẹ̀ sí. Aṣọ gbogbo ara rẹ̀ yányán. Bíbì kan ò bá dàgbà sí, báwo la ṣe gbà tí ó fi dàgbà sí? Aṣọ léyìí ni ẹ̀rí nísìn jisman. Àwọn aṣọ aklan, àmọ́ làákàyè ọmọ ni. Nígbà tá a fẹ́ mọ́ mu tí o, mọ́ mu sìgá o, mọ́ mu gbó o, à ń jẹ́ kí làákàyè wà dáadáa nìyí. Torí pé nabtaidu, a máa jìnnà sí gbogbo ohun tó lè mú ìsádùn bá ohun tó lè ba làákàyè lè jẹ́. A máa lé ọmọ nìsákò ń bẹ̀. Níbi ká wo nǹkan tí ò dáa ni, ó lè ba làákàyè ọmọ jẹ́. Ká jẹun tí ò dáa ni, ó lè ba làákàyè ọmọ jẹ́. Ká mu ohun tí ò dáa ni, ó lè ba làákàyè. Gbogbo àwọn nǹkan yányán, bàbá dáadáa, bàbá dáadáa, ojúṣe rẹ̀ ní tó gbọdọ̀ ṣe lára ọmọ tí ó lé ọmọ sákò níbi tó lè ba làákàyè, yóò wá ṣọ́ làákàyè náà fún ọmọ ni. Ẹ̀rí tó pé làákàyè ní jẹ́yàn. Bákan náà, ohun tá à ń pè ní tẹ́rẹ́bíà bákan náà, òun ni pé kí ni kí bàbá dáadáa kó mójútó ọmọ rẹ̀ ṣèhíyàn níbi àlàáfíà ọmọ ni. Àyè fi àlàáfíà ọmọ ṣeré. Ẹ̀rí, bàbá dáadáa ó gbọ́dọ̀ máa bójútó ọmọ níbi àlàáfíà rẹ̀, àlàáfíà ọmọ rẹ̀ dáadáa. Tí nǹkan bá ṣe ọmọ náà lẹ́ẹ̀kan náà, yóò gbìyànjú láti wá òsàn fún, gba ọ̀nà halali lọ́nà tó tọ́. Bàbá rẹ̀ nìní bàbá dáadáa, òun náà lẹni tí ń tara ṣàṣà lórí ọmọ rẹ̀ pé kí ni ìṣẹ̀lẹ̀, kí ni ìṣẹ̀lẹ̀ lẹ́ẹ̀kan náà. Bàbá dáadáa nìyẹn. Àmọ́ kúrúǹtù bàbá, bàbá tí ò ní jèrè ọmọ rẹ̀ lálùkìyàmà, òun bàbá tí ń fọmọ rẹ̀ fi ráre. Tọmọ míì tó yẹ sí pé àárẹ̀ ó ti jẹ gbogbo ara rẹ̀ tán kó túmọ̀ wá dìde, àbí kó fi sọ ọ̀ya rẹ̀ nìkan, bàbá rẹ̀ kọ́ lè yìí jẹ́. Ẹ̀rí, á tọ́ ohun tí a mọ̀ sí ara fún ọmọ, á tún tọ́ làákàyè ọmọ, á sì wo àlàáfíà rẹ̀, kálàáfíà rẹ̀ kó wà dáadáa. Bákan náà, dìníyàn, aṣọ ẹ̀sìn lára ọmọ, tẹ́rbíyà yóò ṣọ́ ẹ̀sìn lára ọmọ. Bákan náà, jáníbọ̀ ẹ̀sìn yóò tún wò. Ẹ̀rí, ìjtìmáìyàn láwùjọ, báwo la ń ṣẹ̀sìn gbà, báwo la ń ṣe ìbádà gbà, ìjtìmáìyàn, báwo la ń ṣe àwùjọ gbà. Ẹ̀rí, tẹ́rbíyà ń bẹ nínú tí báwo la ń ṣe àwùjọ gbà. Tàlímíyàn, ìmọ̀ ẹ̀kọ́, ìmọ̀ ẹ̀kọ́ ń bẹ lábẹ́ tẹ́rbíyà tá a wí yìí. Bàbá ló gbọ́dọ̀ ṣe àmójútó lórí ọmọ yìí bákan náà, tàlímíyàn. Ìktísọdíyàn, ní ọrọ̀ ajé, ọrọ̀ ajé wọ́n gbọ́dọ̀ wo tẹ́rbíyà, wo ọrọ̀ ajé. Majalat kathira, ó fẹ̀ gan, jami'il jawanib, jami'il jawanib, gbogbo ohun tí ń tamáyàn tí wọ́n fi ń déyàn re láyé àti ní alkiyama, òbí bàbá dáadáa ó gbọ́dọ̀ bójútó àwọn kìíní ni wọn là ń pè ní tẹ́rbíyà. Ibtigha'an sa'adata darayni, bàbá yìí ń ṣe kìíní yìí, kí ni objective lórí ẹ̀, kí ni èrò ẹ̀ lórí ẹ̀? Èrò ẹ̀ náà ni wípé kí ni o, láti máa fi wá ojú rí Ọlọ́run láyé àti lálkiyama.
Láti máa fi wá ìdùnnú, sa'adata darain, kó bá lè rí ìdùnnú lára ọmọ yìí láyé ń bí àti lálkìyàmà. Èèyàn ń jèrè ọmọ láyé, bẹ́ẹ̀ sì ni èèyàn á tún jèrè ọmọ lálkìyàmà. Ìsẹ̀ni kìí ṣe pé ayé nìkan là ń sáré lẹ́yìn ọmọ wa. Gbogbo ẹni tí ń sáré owó owó fọmọ rẹ̀ nìkan kó láti lówó kókó fún un, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò tí ì mọ ní ìmọ̀ tọmọ jẹ́ nìní, kò tí ì mọ irú kẹ́ tọ́lọ́hun fi ọmọ ṣe fún yàn, kò tí ì mọ irú ipò tọ́lọ́hun lè ní kọ́mọ yẹn dé láyé tí ó sì wọ́ bàbá náà kọjá irú ipò nì. Ẹ̀rí ìdánù àwọn náà ti mọ̀ bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ wípé àwọn àgbàlagbà wa tàná wọn a máa sọ pé bẹ́yàn ò bá ti ọwọ́ là àtìdílà, ọwọ́ náà ní iṣẹ́ ẹni tó ṣe. Ìdí ni tí wọ́n sọ ní pé ọmọ ni wọ́n fi gbé kìnnáyà, ọmọ ni wọ́n fẹ́ mú jáde ńbẹ̀, wọ́n ti ọmọ pè lábẹ́ rẹ̀ ní ìyá ọmọ tá a bá bí ká sì mọ̀ pé abẹ́ la máa ń bí mọ́ gbà, àtọkùnrin àtobìnrin wa, nítorí pé èèyàn àtìdílà. Àmọ́ bẹ́yàn ò bá tọwọ́ là tí ò bójú tó dínà, kò ní là pẹ̀lú ìdí rẹ̀ o, kò ní là pẹ̀lú ẹ̀ o. Gbogbo títọ́ yìí wifqal manhaj islami yóò máa jẹ́ ní dédé ìlànà tí Islam gbé kalẹ̀ fún wa, ọ̀nà tí Islam gbé kalẹ̀ fún wa, tí ń jẹ́ ọ̀nà tí Ọlọ́run ọba tó Ọlọ́run là kalẹ̀ fún wa, tí Ànábì Muhammad fi mọ̀ wá sallallahu alayhi wa sallam. Ẹ̀rí èyí ní jásí pé Olúwa rẹ̀ ó tọ́ ọmọ. Ìdán ìgbà tá a ti wá mọ ìtumọ̀ ohun tí à ń pè ní tarbiya, àkọlé ọ̀rọ̀ tá a mú wá, tá a ti tú àwọn gbólóhùn ní lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan ní, a wà máa lọ nísìnyí. Lẹ́yìn ìgbà tá a bá sinmi tábùṣe, a bọ́ sínú abala wípé kí wàá lójúṣe náà pàápàá fún bàbá rẹ̀, bàbá dáadáa tí ń fẹ́ jèrè ọmọ rẹ̀ láyé ń bí àti ní ọ̀la alkiyama. Kí ni ojúṣe tá a fẹ́ ṣe ń bẹ̀ tá a fi ní pàdánù kẹ́ńlá tọ́lọ́run ṣe fún wa látara àwọn ọmọ wa, tá a fi ní pàdánù rẹ̀? Ìsàn kí a jòkó dáadáa, ká sì tẹ́tí balẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ojúṣe ẹnì kọ̀ọ̀kan wa tá a jẹ́ bàbá lágboolé wa, nílé wa, lọ́dọ̀ ọmọ wa. Kọ́lọ́mọ́sà kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah, alhamdulillah, wassalatu wassalam ala khayri khalqillahi sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Lẹ́ẹ̀kan sí àti padà wá lórí àlàyé tí a bá ń bọ̀ wá fúnra wa. Ẹ rí bàbá, ẹni tá a mọ̀ sí bàbá láyé, a ti sọ ìtumọ̀ bàbá fúnra wa lẹ́ẹ̀kan nísìn. Lẹ́yìn ìgbà tá a sọ ìtumọ̀ bàbá fúnra wa lẹ́ẹ̀kan, a padà wá, a wá sí àlàyé díẹ̀ lórí ìtumọ̀ tí a pè ní kátọ́yàn. Ẹ wá rí ojúṣe bàbá lọ́dọ̀ ọmọ rẹ̀ tá a fi jèrè ọmọ wa láyé àti ní alkiyama. Ojúṣe ńlá ni, ojúṣe ńlá ni tó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ̀rí ó ju pé ká jẹun ká mú lọ. Lánàá tẹ́lẹ̀, àwọn èèyàn lánàá wọ́n fi títọ́ ọmọ sọ́wọ́ ìyá nìkan. Ó wà bẹ́ẹ̀ náà dòní, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lẹ́ni títọ́ ọmọ ọwọ́ ìyá nìkan ni wọ́n fi sí. Tẹ́fì mọ̀ bẹ́ẹ̀ òun ni pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ààyè míì, nílé ìwé ni o, nílé kéwú ni o, nígbà tí àwọn mẹ́tùrù nílé ìwé tí wọ́n bá pe àwọn òbí ọmọ pé a fẹ́ rí ẹ̀yin òbí ọmọ nílé ìwé lórí àwọn ọmọ yín, kìkìdá obìnrin nìkan la máa ń sábà rí púpọ̀ jù. Àwọn ọkùnrin là wọn àjòkó ńlé ni. Ẹlòmíì ń béèrè lọ́wọ́ ìyá ọmọ rẹ̀ nígbà tó bá dé pé kí ni mẹ́ntúrù sọ lọ́hùn, ẹlòmíì á máa béèrè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ẹlòmíì ò tiẹ̀ ní béèrè, ìyá yìí náà ló tún ṣe wàhálà, yóò máa wá sọ fún pé ẹ̀yin bàbá aláwájá, ńgbà tá a dọ̀hún nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni wọ́n sọ lọ́hùn. Bí tí wàá ń sọ ní náà tó yóò tún jọwọ́ sẹ́yìn etí ni pé mo ti gbọ́ jẹ́ àmọ́ ìyànjú ètò kùtù bá ti yá wọ́n ń tà ó tọmọ parí náà nù ni. Àìbùn àléébù ló jẹ́ fáwọn ọkùnrin, bíi pé àmọ́ pàtàkì wíwà nínú ilé wa tá a wà, àmọ́ pàtàkì rẹ̀, àmọ́ ohun tọ́lọ́hun fi wá ṣe nínú fámìlì wa, àmọ́ ohun tá a jẹ́ fáwọn ọmọ wa, àmọ́ tá a bá mọ ohun tá a jẹ́ fáwọn ọmọ wa ni àbá pàtàkì iṣẹ́ nì.
Á pàtàkì ẹ̀ gidi gan, á pàtàkì ipò wa. Á mọ̀ pé responsibility ńlá, ọ̀ràn ńlá ló jẹ́ fún wa, ọ̀ràn ńlá ló jẹ́ lọ́rùn wa. Ẹ̀rí, gbogbo ẹni bá sọ pé òun fẹ́ jẹ́ bàbá ọmọ láyé, ọ̀ràn ńlá ni. Ẹ̀rí, ìdílé ni pé àwọn tá a mọ̀ sí bàbá ọmọ tó jẹ́ bàbá gidi, bákan ló jẹ́ sí pé yóò bójútó gbogbo àwọn ṣàwání, gbogbo àwọn ààyè tá a sọ lẹ́ẹ̀kan nì, tá a gbé kọjá lọ nínú ọ̀rọ̀ tá a gbé kọjá lọ nì, bàbá gidi gbọ́dọ̀ mójútó lára ọmọ rẹ̀. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ni tawajudul ab daiman bayna usratihi. Bàbá gbọ́dọ̀ mọ̀ wípé òun gbọ́dọ̀ ráyè tóun máa jòkó ti fámìlì ẹbí tóun lójoojúmọ́ ayé. Bàbá gbọ́dọ̀ ráyè fún wa, ó gbọ́dọ̀ ráyè fún ìyàwó ẹ̀ àti àwọn ọmọ rẹ̀ tó bí, tí ó jòkó tì wọ́n, tí ó sì máa mójútó wọn ní gbogbo gbà. Èwo ni ìpìlẹ̀ ọ̀rọ̀ àkọ́kọ́ fún bàbá dáadáa? Ojúṣe rẹ̀ àkọ́kọ́ òun ni pé kó o jòkó ti àwọn ọmọ rẹ̀ tó bí, jòkó ti àwọn ìyàwó tó fẹ́ láti lè máa ṣe àmójútó lórí àwọn ọmọ. Tó bá dáa, gbà pé ìwọ la yóò bí, bá gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀. Tó bá kù díẹ̀ káàtó, ìwọ la yóò bí, gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀. Bákan náà, tó bá dáa, ìwọ ló gbẹ̀san rẹ̀ wájú Ọlọ́run, ó gbẹ̀san bẹ́ẹ̀. Tó ọmọ bá bàjẹ́, gbà pé ẹgbẹ́ bá Al-Qur'an ti gbé wá, ó ní rabbi rahamuhuma kama rabbayani saghira. Ìdàn ìwọ tó kàn bímọ káàkiri ayé, tó jù wọ́n lọ, tó jù wọ́n lọ káàkiri ayé wúruwúru nì, tó wá ń ṣe bó ti wù ọ́, tó kàn ń jẹ ayé káàkiri, bọ́tí ló mú káàkiri, gbígbádùn kan ló ń jẹ káàkiri, tó wá rò pé òun kú ti bímọ, nígbà wọn bá dàgbà wọn mọ̀ òun. Èèmọ̀ ọ̀rọ̀ ilé ẹlòmíì pàápàá yóò tiẹ̀ ṣe wọ́nranwọ̀nran lọ bímọ kan síbì kan, àtúkọ oyún lòun ò gba oyún, àtúkọ mọ́lẹ̀ lòun ò gba ọmọ. Ẹ̀ṣẹ̀ kan ló dá tẹ́lẹ̀ torí pé o bímọ yẹn gbọ̀nà halal, o bí gbọ̀nà ẹ̀tọ́, ẹ̀ṣẹ̀ yìí ń bẹ́lẹ̀ fún ọ. Ó ti mọ̀ pé òun lòun ní ọmọ yẹn o, ó tún wá kọ̀ lòun ò gba ọmọ kí wọ́n sá máa gbé lọ. Nígbà wá di pé àsìkò wa lọ díẹ̀ nísìnyí, kí ló ṣẹlẹ̀? Wà nàkan pé ọmọ yẹn tòun ni, wà lòun ò gba ọmọ ni, wà á rí pé ó ti dé èèyàn, wọ́n ti bá ọ tọ́ tán. La ilaha illallah. Tó o bá jèrè ayé lára rẹ̀, ó ní jèrè alkiyama lára rẹ̀, kó dẹ́ lójú bẹ́ẹ̀. Tó o bá jẹ èrè ayé lára rẹ̀, èrè alkiyama ò ní, àti pé èrè ayé gangan pàápàá ò ní rí jẹ lára rẹ̀. Tó bá rò pé òun lòun jẹ ni, òun jẹ náà síkù ni, òun jẹ wàhálà síkù ni, òun jẹ ìdààmú ayé àtàlkiyama ló ń jẹ síkù. Torí pé ọmọ gbọ́dọ̀ wà lọ́dọ̀ ẹni. Níbẹ̀ ní nígbàrí sọ́dọ̀ gbogbo àwa tí a níyàwó bíi méjì mẹ́ta. Ẹ̀tọ́ ìyàwó bíi méjì mẹ́ta ni pé kí wọ́n wà papọ̀, àwọn ọmọ nì, kí bàbá lè ní kúdúrà, kó lè ní rìáyà, kó lè ní àmójútó lórí àwọn ọmọ nì. Ó wá ṣẹlẹ̀ pé ó wá pín wọn sọ́tọ̀ọ̀tọ̀, má jẹ́ wọn ó jìnnà síra wọn jù, kó o lè ní ìgbìyànjú àti máa lọ bẹ̀ wọ́n wò láti máa mọ báwo lọmọ kan rí gbà, báwo lọmọ kan rí gbà. Olórí ọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ òun ni pé kíkí ni o, òun ni kí bàbá ọmọ kó mọ̀ pé òun ni ẹni àkọ́kọ́ tí wọ́n bi léèrè, kó máa ní sùúrù bil musharaka fi tarbiyatil awlad. Ó gbọ́dọ̀ mọ̀ pé òun náà ń bẹnu ẹni tí ó tọmọ yìí, tọmọ náà fi dèèyàn gidi. Ẹ̀rí. Bákan náà, bàbá dáadáa, mutafahiman ma'al umm. Ẹ̀rí, òun àti ìyá ọmọ ní ọ̀rọ̀ gbọ́dọ̀ lọ láàrin yín, tẹ́jọ gbọ́ra yín yé, tẹ́fi lè ṣe àmójútó àwọn ọmọ yín, tẹ́fi lè tọ́ wọn tó wà dáadáa. Ojúṣe rẹ̀ nìyẹn, ohun tó yẹ kó ṣe, ọ pa màmá ìyá papọ̀ àti wọ àti ìyá ọmọ lẹ́jọ́ pèrò papọ̀ lórí ọmọ yín tẹ́ ẹ fẹ́ tọ́, ọ̀rọ̀ yẹn ló jẹ́ fún ọ, wọ́n tó jẹ́ bàbá. Bákan náà, bàbá gidi yóò tún káyàwó ẹ̀kún, yóò fún nípò rẹ̀, yóò fún lẹ́tọ̀ọ́ rẹ̀, yóò pọ́n lé, torí pé ìyá fẹ́ ṣe ojúṣe tiẹ̀ lára ọmọ, kí ìyá náà kó lè ṣe ojúṣe tó dá lára ọmọ. Níbi àpọ́nlé ni pé kó tọ́jú ìyá ọmọ dáadáa. Ìyá ọmọ ní hun tá à ń tọ́jú, torí pé ibẹ̀ lọ́mọ ń lò jù, kí ìyá náà lè rí àyè tọ́mọ náà dáadáa. Nígbà tí bàbá bá tún náà sí àyà rẹ̀ ṣe, tó tún ẹ̀mí ìyá ọmọ ṣe, ẹ rí i pé inú rẹ̀ yóò balẹ̀, ọkàn rẹ̀ yóò balẹ̀, inú ẹ̀ ó dùn láti tọ́mọ, láti fún ọmọ ní gbogbo àwọn wà tó yẹ kó fún ọmọ nì. Ẹ rí, àmọ́ bàbá tó sí pé kì í tọ́jú ìyàwó ẹ̀, kò bójútó ìyàwó dáadáa, kò fìyà lọ́kàn balẹ̀, ìyá nìkan ni yóò máa dúró, yóò máa dúbọ̀, yóò máa wá jíjẹ, yóò máa wá mímu, yóò máa wá títọ́, òun nìkan ni yóò máa ṣe gbogbo ẹ̀. Ẹlẹ́ṣẹ̀ nínú bàbá bẹ́ẹ̀, kì í ṣe yàn rí, yóò sì jìyà rẹ̀ wájú Ọlọ́run. Ẹ̀rí, látara bẹ́ẹ̀, ẹ dákun, àwa tá a jẹ́ bàbá tá à ń pẹ̀lẹ́ bàbá ọmọ, ẹ jẹ́ á gbìyànjú ká kó àwọn kinní, àwọn nǹkan yìí, ká kó papọ̀ mọ́, ká lè rí ìwà dáadáa, ká lè lójúṣe rí, ká lè rí ṣe lọ́dọ̀ àwọn ọmọ wa tá a bí. Bákan náà, lára ohun tí bàbá yìí gbọ́dọ̀ tó ṣe kíni, ó gbọ́dọ̀ tó wà musta'idan litabi'ati al-ubuwa.
Ẹ̀rí, ó ti palẹ̀ mọ́, ó ti ka ọ̀pọ̀lọpọ̀ tírà lóríṣiríṣi, ó ti palẹ̀ mọ́ láti kojú kíni, láti kojú ọmọ rẹ, torí pé ọmọ tá a fẹ́ tọ́, ìṣòro pọ̀ lára wọn, tá a ní ṣe ọmọ tọ́. Ẹ̀tọ́ ẹ̀ ni pé kó wádìí nípa bá a ti ń tọ́yàn, kó mọ̀ nípa rẹ̀. Philosophy tá a fi ń tọ́mọ, ó gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀. Títọ́ tá a fi ń tọ́mọ gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀. Bá a ti ń tọ́mọ fẹ́sìn, bá a ti ń tọ́mọ níbi ìwà dáadáa, níbi àwùjọ dáadáa, níbi àwùjọ, gbogbo ọ̀nà tá a gbà fi tọ́mọ, bàbá gbọ́dọ̀ ṣèwádìí nípa rẹ̀, kó mọ̀ nípa rẹ̀, kó kà nípa rẹ̀, kó béèrè nípa rẹ̀, kó wo àwọn ẹ̀bí wọn ti ń ṣe tiwọn, àwọn ẹni re tí wọ́n tọ́ àwọn ọmọ táwọn ọmọ sì yè, tí wọ́n dẹni re, tí wọ́n dèèyàn dáadáa. Ó gbọ́dọ̀ wò wọ́n láwòkọ́ṣe. Nígbà tó bá kọ́ṣe wọn tán bù ṣe lẹ́yìn wá gbà náà, òun náà wá dojúkọ ọmọ tiẹ̀ náà láti máa tọ́ ń gbà ní. Ẹ̀rí bákan lára ohun tó yẹ kí bàbá tó ní mani hal hub, ó gbọ́dọ̀ gbin ìfẹ́, yóò gbin ìfẹ́ sí ọkàn fáwọn ọmọ rẹ̀ náà. Ìfẹ́ òní àwọn ọmọ náà gbọ́dọ̀ nífẹ̀ẹ́ rẹ̀, torí pé ọ̀rọ̀ tó bá wá lẹ́nu olólùfẹ́ ni èèyàn máa ń kà kún ni. Bí bàbá kan bá gbin ìfẹ́ ọmọ àwọn ọmọ rẹ̀ sọ́kàn, tí bá tiẹ̀ ń tọ́ wọn, àwọn náà wọn ò ní gba títọ́. Tí wọn bá sì gba títọ́, ìwọ bàbá ní Ọlọ́run fẹ́ bi léèrè lálùkìyàmà, ìwọ bàbá ní ayé fẹ́ bi léèrè. Bàbá tá ń fi ìpàlẹ̀ fi tọ́ wọn ọmọ, tá ń lé wọn sá sẹ́yìn, tá ń bú wọn, tá ń yẹ̀yẹ́ wọn, àwọn ọmọ tó sàti pé ńgbà táwa náà wà ní kékeré, irú àwọn làwa náà hù tẹ́lẹ̀. Kì bá dáa ká ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀ lórí àwọn ọmọ wa. Ẹ̀rí, a gbọ́dọ̀ gbin ìfẹ́ wọn sọ́kàn, torí pé àwọn ìyá ọmọ yìí wọ́n ti gbin ìfẹ́ àwọn ọmọ sọ́kàn ara tiwọn pẹ̀lú títọ́, gbígbé láti inú oyún, gbígbé, títọ́, fúnfún lọ́múmu, gbogbo àwọn kinní yìí ó ti jẹ́ káwọn ọmọ yìí kí wọ́n nífẹ̀ẹ́ ìyá wọn, ni wọ́n fi ń tẹ̀lé ìyá wọn pọ̀ jù. Àwa náà máa sọ pé ọmọ fẹ́ràn ìyá rẹ̀ ju bàbá rẹ̀ lọ. Èyí tí ò ní fẹ́ràn, torí pé ìwà tí ìyá hù ló jẹ́ kí ọmọ fẹ́ràn ìyá ẹ̀. Irú ìwà wo ni àwa tá a jẹ́ bàbá, ìwà wo làwa náà hù sáwọn ọmọ wa tí wọ́n fi kórìíra wa? A gbọ́dọ̀ gbìyànjú ká gbin ìfẹ́ wa sí ọkàn àwọn ọmọ wa pẹ̀lú ìtọ́jú wọn, pẹ̀lú ìbá wọn lọ nínú ìṣesí wọn, ìbá wọn lọ nínú ìrìn wọn, ìpè wọn kalẹ̀, bá wọn jíròrò, bá wọn sọ̀rọ̀, báwo la ṣe yìí sí, báwo la ṣe yìí sí, kíláàsì wo ló wà nísìnyí, báwo ní lọ gbà. Gbogbo àwọn tó yẹ ká sọ fún àwọn ọmọ táwa náà fi rí ìfẹ́ wọn kó, ó yẹ ká ṣe kíni, ó yẹ ká gbìyànjú ká mú dání, ìfi ń dáa jùlọ. Bákan náà, ó gbọ́dọ̀ bàbá tí ó wà mu'tadilan, yóò jẹ́ onídéédé fi tatbiq thawabi wal iqab, láti sanmọ́ lẹ́sàn-án rẹ̀, kò gbọ́dọ̀ kọ́ láyọ̀ kọjá, kò sì gbọ́dọ̀ nílà, kò gbọ́dọ̀ kóyà jẹ jù, a gbọ́dọ̀ kóyà jẹ ọmọ jù. Ojúṣe tó yẹ kí bàbá ṣe nìyẹn. Ó tọmọ rẹ, ó má tọ́ nítọ́ ayọ̀, kò gbọ́dọ̀ yọ jù, bẹ́ẹ̀ sì ni ó gbọ́dọ̀ jẹ́ níyà jù nígbà tó bá ṣe ohun tí ò dáa. Nígbà tó bá ṣe ohun dáadáa, wo nǹkan tó fi san ní ohun dáadáa náà tí ò fi ní jẹ́ nǹkan tí ó fi bàjẹ́. Ọmọ tó yẹ kó ra kẹ̀kẹ́ àfẹsẹ̀wà fún tá a mọ̀ sí vélo, ra fún. Má ra máṣíìnì fẹ́yìí tí vélo tọ́ sí. Nígbà tọmọ rẹ gba BPC tó wá sọ pé òun ra portable, báwo la ń pè portable, tó sọ pé òun fẹ́ ra fún. Ẹ̀rí èyí tó pé yóò máa fi wo gbogbo ayé tí ọmọ balẹ̀ jẹ́ káàkiri lọ́mọ lóní BPC. Báwo ọ̀nà dà tọmọ rẹ òfin ní bàjẹ́, ọ̀nà dà tí òfin ní ya ní ṣìnà, ọ̀nà dà tí òfin ní ya lágbèrè, ọ̀nà dà tí òfin ní ya nǹkan kí nǹkan tí ò da. O ti kọjá àlà níbi pé kíni, níbi pé o fẹ́ kẹ́ nìyẹn. Akẹ́jù abọ́mọ dáadáa jẹ́. Bẹ́ẹ̀ náà kéèyàn tún lé mọ́mọ́ jù, àtúnbà ọmọ jẹ́. Ẹ̀rí bákan náà, àwa tá a jẹ́ bàbá ọmọ, a gbọ́dọ̀ gbìyànjú ká ṣe kíni o, ká bójútó àwọn ọmọ wa. Ní irú àbójútó wo? Àbójútó pé ńgbà míì a máa dákẹ́, ìdákẹ́, a máa wò wọ́n, a máa wò, á fún wọn láyè táwọn náà máa sọ̀rọ̀. Nígbà tó bá sọ̀rọ̀ tán, a ti gbọ́ ohun tó sọ. Bóyá a lọ directement ní láti fi yí padà ni, a gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, àbí ká gbọ́ ọ̀nà ẹgbẹ́ míì títí tá fi lọ débi tí a ń fẹ́ láti lọ tún ọmọ náà ṣe. Àárín yóò mú mi mú ìtàn kékeré kan wá. Ìṣẹ̀lẹ̀ kékeré kan ṣẹlẹ̀. Arákùnrin kan, ọmọ Jazairi ni, sáfara ilà Amẹ́ríkà, ó lọ sí ìlú tí a mọ̀ sí Amẹ́ríkà. Òun àtìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, àwọn ọmọ náà wà ń bẹ níléèwé lọ́hùn. Nígbà tí wọ́n wà níléèwé ní Amẹ́ríkà, ọmọ náà ń kẹ́kọ̀ọ́ lọ, ṣùgbọ́n obìnrin ní kọ́ ọmọ náà lẹ́kọ̀ọ́, ọmọkùnrin sì ni ọmọ yìí. Obìnrin wa ń kọ́ lẹ́kọ̀ọ́. Ẹ wá rí obìnrin yìí tí ń kọ́ ọmọ yìí lẹ́kọ̀ọ́, ó wá sọ fún ọjọ́ kan, ó ní à ó rọrùn fún yín láti di obìnrin, torí pé àwọn obìnrin, àwọn ní opportunity tó pọ̀, àwọn ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tó pọ̀, àwọn ní àǹfààní tó pọ̀. Ó wá kọ́ wọn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Èyí sì ń bẹnu kọ̀ọ̀nù, ń bẹnu ètò tiwọn l'Amẹ́ríkà lọ́hùn. Kò sí ohun tó lè fi ra rẹ ṣe. Tó bá jọkùnrin tó bá fẹ́ dobìnrin, ó rọ̀ ọ́ lọ́rùn. Ó bá jọkùnrin fẹ́ dọkùnrin, ó rọ̀ ọ́ lọ́rùn. Ọmọ yìí wá padà dé lọ́dọ̀ bàbá rẹ̀, wọ́n á sọ fún bàbá rẹ̀ wípé, bàbá mi, Mo fẹ́ di obìnrin, mo fẹ́ di obìnrin. Bánà ó fẹ́ di obìnrin lẹ́ẹ̀kan náà, bánà gbáwájú rẹ̀, ó ní ó fẹ́ di obìnrin. Ó dáa bẹ́ẹ̀, kódà ó wo òun pàápàá kóun náà dobìnrin, tó ń bá rẹni tó lè sọ òun dobìnrin nísìnyí, masha Allah, wọn á sì dobìnrin lẹ́ẹ̀kan náà. Àmọ́ òun rẹni tó lè sọ òun dobìnrin. Ó ní ọ̀nà wà, ọ̀dà ṣe jẹ́ àkọ́kọ́ ṣe tiẹ̀ wò ná, tá a bá nàjà, tá a bá pàṣẹ tiẹ̀, òun náà wá ṣe. Ẹ bàbá ni n tó sọ fún ọmọ náà nìní. Nígbà tó wá sọ fún ọmọ ìwádìí, ó ní bàbá mi, iye ó báyìí, ó báyìí náà fi ṣe ìjọba yìí ni wọ́n sì ránṣẹ́ fún wọn lọ́dà àwọn ti gbọ́. Kásìkò náà tó tó, bàbá yìí ó ṣe kíni kí n gé ní kọ́mọ́ kó bàbá yìí ó sáré ra bìyè, ó ra bìyè tiẹ̀ náà, ó ra tàwọn ọmọ yìí, ó ra tìyàwó. Ó ní já ṣe ziyara lé, já lọ bẹ̀lẹ́ wò, já lọ sálìṣẹ́rí, ká lọ bẹ̀lẹ́ wò, ká lọ wọ àwọn fámìlì kì wa. Tá a bá wò wọ́n tán bù ṣe, insha Allah sanarṣe ilà Amẹ́ríkà, á padà wá sí Amẹ́ríkà ń bí. Tá a bá wá débi ìgbà náà, ń padà wá ṣe kí náà fún ọ, owó tí mo fẹ́ fi ṣe owó náà ti wá bank, kọ́kàn rẹ̀ balẹ̀. Ọmọ yìí wá fakọ̀ ala ra'yi abihi, ó fara mọ́, ó gbà wọlé. Ó ní ah, bá mi, ọ̀rọ̀ tẹ́ sọ́dá á tẹ̀tọ́ létí pé ẹja lọ bẹ̀lẹ́ wò. Bàbá yìí pẹ̀lú ọmọ yìí àtìyàwó yìí, gbogbo wọn palẹ̀ mọ́ kó lamẹ́ríkà, wọ́n lọ bẹ Algeria wò. Ńgbà tí wọ́n dé Jazair, tí wọ́n dé Algeria lọ́hùn láìrọ̀pọ̀ báyìí, bàbá yìí ńgbà tí wọ́n jáde kó láìrọ̀pọ̀ lẹ́ẹ̀kan náà, bá náà gba tẹ́síkìrà ọmọ yìí, ó gba pásítọ̀ rẹ̀, ó sì fàyà lójú ẹ̀, ó bá gbọ́ ẹ̀jẹ̀ lójú ẹ̀ yányán. Ó lórí orí ẹ̀ ò pé, sọmọ Amẹ́ríkà ni ọ́ ni? Ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní ìlú bàbá rẹ̀? Ẹ wọ ọ̀nà tí bàbá nígbà fi mú ká sọ pé irú tí ọ ni, ó ti gbé nípa ńlẹ̀, ọ sì ba nǹkan yẹn tó pọ̀ mọ́ ẹ. Gbogbo gbé nípa ńlẹ̀, bàbá bá gbé nípa ńlẹ̀ pẹ̀lú ọmọ náà, ó súnmọ́ kí ọmọ ní lọ pẹjọ́ àbí kó sọ fún olùkọ́ rẹ̀ tí wọ́n padà mú bàbá ní tí wọ́n sì ti mọ́lé wípé bàbá ni ò jẹ́ kọ́mọ rẹ̀ lóhun tá à ń pè ní hòríyà, tá a mọ̀ sí demokrasiya àwọn demokrasi lọ́dọ̀ tí wọ́n bí. Àárín ni mo fẹ́ jábẹ̀ díẹ̀. Inú ilé, bàbá kó dín democracy kù nínú ilé. Hòríyà tá a mọ̀, èèwọ̀ ni, èèwọ̀ ni. Tẹ́yìn bá fẹ́ rí tẹ́rbíyà ṣe dáadáa, hòríyà gbọ́dọ̀ wà níwọ̀ntúnwọ̀nsí. Ẹ̀rí wàsàtíyà ní ká lò nínú àwùjọ tá a bá wà, inú ilé tá a bá wà, kọ́ ẹ̀ pé gbogbo nǹkan láàmà ju ọ̀rẹ́ lẹ́fọ̀ fún àwọn ọmọ tá a bá bí. Ẹ̀rí nǹkan yóò bàjẹ́, ilẹ̀ yóò bàjẹ́. Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá kẹ́ni kọ̀ọ̀kan wa máa ṣe ọlá agbára Ọlọ́run, ọlá jẹ́ kan sọ Ọlọ́run. Nítorí bẹ́ẹ̀ jama, ojúṣe bàbá nínú ilé ó pọ̀. Ìbá àsìkò kélébé tá a mú wá fúnra wa yìí kò lè tó fi ṣàlàyé ẹ̀ tán, torí pé iṣẹ́ kátọ́yàn yìí, iṣẹ́ àwọn ànábì Ọlọ́run ni. Iṣẹ́ kátọ́yàn, iṣẹ́ àwọn ànábì Ọlọ́run ni. Àwọn ànábì Ọlọ́run náà ti ṣe yìí lọ́pọ̀lọpọ̀. Wọ́n sì bójútó àwọn ọmọ wọn, tọ́ àwọn ọmọ wọn ní gidi pàápàá. Ẹ̀rí ó ṣe pàtàkì. Àwọn ànábì Ọlọ́run, bí wọ́n ti jẹ́ ànábì Ọlọ́run tó, wọn ò bímọ kí wọ́n fílẹ̀ lásán pé ẹ máa lọ lásán, ẹ déèyàn, Ọlọ́run sọ yín déèyàn. La ilaha illallah. Èèmọ̀ ní fáwọn òbí kan lọ́dọ̀ wa lẹ́nìí, àwọn bàbá kan lẹ́nìí bá bímọ ní ẹ máa lọ jèrè, Ọlọ́run ó yé yín, Ọlọ́run ó yé yín. Àkọ́ Ọlọ́run ni máa ń yé yẹn, Ọlọ́run ni máa ń yé àkọ́. Àmọ́ bẹ́ẹ̀ kọ́, àwọn ànábì Ọlọ́run tí wọ́n máa dúwà ṣe wọn, tọ́lọ́run yàn láàyò wọn, tọ́lọ́run ṣe lọ́rẹ̀ wọn, wọn ò kọ́ wọn mọ́ wọn dànù bẹ́ẹ̀. Ẹ̀rí Anábì Ibrahim aleyhi salatu wa salam, wa idh ibtala Ibrahim rabbuhu bikalimatin fatammahunna qala inni ja'iluka linnasi imama qala wa min zurriyati qala la yanalu ahdi zalimin. Ẹ̀rí yẹ́ sí pé Anábì Ibrahim aleyhi salatu wa salam, òun náà ṣe kíni? Ó kọ́ ọmọ rẹ̀, ó kọ́ lẹ́kọ̀ọ́. Ẹ̀rí Lukman ẹni rẹ̀ ni, òun náà ṣe kíni? Òun náà kọ́ ọmọ rẹ̀, ó kọ́ lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn ànábì Ọlọ́run ni ó kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Anábì Muhammad sallallahu alayhi wa sallam, ó kọ́ àwọn ọmọ rẹ̀, ó kọ́ wọn lẹ́kọ̀ọ́, ó kọ́ wọn ní ìbádà, níjọsìn, ó kọ́ wọn ní bá a ti ń lóyàn, bá a ti lu ẹbí, bá a ti lu ara. Ànábì kọ́ wọn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Kayfa nahnu? Kí ló wá sàwá tá a sọ pé nígbà tá a ti bímọ tán bó ṣe Ọlọ́run ti mọ̀ wá, Ọlọ́run ṣe wá? Rárá, kò rí bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á kọ́ ọmọ wa ní ẹ̀kọ́. Alákọ̀ọ́kọ́ ohun tó yẹ ká kọ́ ọmọ láyé, òun ni pé ká jẹ́ kọ́ ọmọ wa kí wọ́n mọ Ọlọ́run, kí wọ́n dọ́lọ́run mọ̀. Al-aqida sahiha salima, àdìọ́kàn tó dáa ni ẹ jẹ́ àkọ́kọ́ gbìn sí ọkàn ọmọ wa. Gbogbo ẹni bá fẹ́ jèrè ọmọ láyé, àdìọ́kàn ni kókó kọ́kọ́ ọmọ rẹ̀ alákọ̀ọ́kọ́ náà. Bàbá sì ni bàbá ní ojúṣe ńlá tó fẹ́ ṣe bẹ́ẹ̀. Bàbá ní ojúṣe ńlá tó fẹ́ ṣe bẹ́ẹ̀. Bàbá ní ó dúró tọmọ, yóò fi Ọlọ́run fi mọmọ pé Ọlọ́run náà ni ọba tó ní ọ́, òun ló lè ṣe gbogbo nǹkan. Ọba kan ni tí ń wò ọ́ ní gbogbo ìgbà, bíbí tó bá wà, òun náà ní wò ọ́. Ẹ já lọ ń bẹ̀ ká wo àdìsí tí Abdullahi ibn Abbas tó gbà wá. Oníjọ́ kan ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam gbà pé ó ní ya gulam inni u'allimuka kalimatin. Òun fẹ́ kọ́ ọ ní àwọn gbólóhùn kan, àwọn ọ̀rọ̀ kan tó yẹ kó máa tẹ̀lé. Ẹ̀gbọ́n tí Ànábì Muhammad sọ fún ni sallallahu alayhi wa sallam, táwa bàbá rẹ̀ táwa náà ti lè mú ń bẹ̀ tá a fi kọ́ wọn mọ́ wa Ìdàn àkídà làkọ́kọ́ ní gbèsè ayé èèyàn. Àkídà òun lákọ̀ọ́kọ́ kọ́ wọn mọ tí ó yanrantí dáadáa. Orí àkídà ẹni gbogbo khairat tó kù, oríire, ìdùnnú, ayọ̀ tó kù, orí ẹ̀ ló fẹ́ gùn lé. Bọ́n bá ti ní àkídà, ayé ẹ̀ dáa, bẹ́ẹ̀ sì ni ọ̀run rẹ̀ dáa. Gbogbo ìṣesí ẹ̀ ẹ̀ rí pé yóò mọ̀ wà dáadáa ni. Kí la ń pè ní àkídà? Náà ni àdìọ́kẹ́ èèyàn, kó jẹ́ pé Ọlọ́run nìkan ni ó wà lọ́kàn èèyàn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ń sọ fún ọmọ yìí pé ihfazillah, máa ṣọ́ Ọlọ́run, máa ṣàkíyèsí. Báwo lèèyàn ń ṣọ́ Ọlọ́run gbà? Òun náà ni pé kéèyàn máa ṣọ́ra rẹ̀ níbi àti kó sí ntọ́lọ́run ṣe léèwọ̀, ntọ́lọ́run ṣe léèwọ̀. Ẹ̀rí èèyàn gbọ́dọ̀ kó sínú ntọ́lọ́run ṣe léèwọ̀. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ń sọ bẹ́ẹ̀ fún ọmọ tá a wí yìí pé máa ṣọ́ra rẹ̀, má kó sínú ntọ́lọ́run ṣe léèwọ̀. Alákọ̀ọ́kọ́ nìní. Kí ni tọ́lọ́run ṣe léèwọ̀ àkọ́kọ́ ẹ̀? Òun náà ni pé má wá orogún fún Ọlọ́run, èyí ń lè àkọ́kọ́ ńbẹ̀. Má fi nǹkan míì fi kún Ọlọ́run, òun lè àkọ́kọ́ ńbẹ̀. Ẹ̀rí ó kọ̀ fún ó má fi nǹkan míì kún Ọlọ́run o. Tó o bá ti ń ṣe ohun tọ́lọ́run, tó o bá ti jìnnà sí ohun tọ́lọ́run ṣe léèwọ̀, yàfàdọ̀kà lọ, Ọlọ́run ó sì ṣe kí ni, yóò mọ ṣọ́wọ́ náà ní gbogbo gbà. Yásí pé Ànábì Muhammad sallam ó jẹ́ kọ́ mọ̀ ẹ́ mọ̀ pé Ọlọ́run ni ọba tó ní ayé, òun ló lè fi dáadáa, ló lè ṣe dáadáa fún yàn. Tó o bá sì ti ṣe ohun tọ́lọ́run ní ká ṣe nì, ó rí dáadáa. Ìtì ń fi Ọlọ́run fi hàn nígbà ní fọlọ́run kan náà nìní. Bákan náà àdìsí ni ó lọ lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ń lọ, ó ní ìrẹ́ ọmọ mi, ìrẹ́ ọmọ yìí, wa iza sa'alta, iza sa'alta fas'alillah. Tó bá béèrè nǹkan láyé, béèrè lọ́dọ̀ Ọlọ́run, má béèrè lọ́dọ̀ èlé, má béèrè lọ́dọ̀ yẹ̀pẹ̀, má lọ bá bàbá kan sábílẹ̀ kan kó lọ béèrè nǹkan lọ́wọ́ rẹ̀ lá, má béèrè lọ́wọ́ igi, má ní di ọmọ kó lọ bí igi, má ní di owó kó lọ bí èlé, má ní di ọlá kó lọ bí yẹ̀pẹ̀ lá. La tushriku billahi shay'an. Ọ̀rọ̀ ẹni rí Lukman nìní, ó ní ìrẹ́ ọmọ mi, má wá nǹkan mi, má wá orogún fún Ọlọ́run. Ibẹ̀ lòun náà ti bẹ̀rẹ̀ títọ́ ọmọ tiẹ̀ náà. Idan min huna nabda, ẹjẹ́ àgbìn àkídà ìmọ̀ Ọlọ́run lọ́kàn sọ́kàn àwọn ọmọ wa, ká já wọn gbà kó lóko ìwàkuwà, ìṣekúṣe káàkiri káàkiri ni. Ẹjẹ́ ajá gbà kó ń bẹ̀ níbi ìṣekúṣe. Ó ní tó bá wá ìrànlọ́wọ́, ọ̀dọ̀ Ọlọ́run ni kò wá sí o ní gbogbo gbà. Má fi ọkàn sí ara ẹ̀dá kan, fi ọkàn sára Ọlọ́run, tó pé gbogbo èèyàn tí ń bẹ láyé yányán, wọn ò bá àkójọ pé àwọn fẹ́ ṣe ọ́ lóore, ó ní wàláhì irọ́ ni wọ́n pa, kò sóore kan tí wọ́n fẹ́ ṣe ọ́, àyàfi ohun tọ́lọ́run bá ti kà kọ́ọ́lẹ̀ rẹ̀ lẹ̀ fún ẹnìkan ní ó ṣẹlẹ̀ lórí ẹ̀, yóò máa jóore fún ọ. Bẹ́ẹ̀ sì ni ayé ò ní péjọ láyé pé àwọn fẹ́ ṣaburú kan fún ọ, wọn ò ní rí gbéṣe láyé o, àfi tọ́lọ́run bá yọ̀ǹda rẹ̀ fún ẹnìkan lókù. Jẹ́ pé ó ti ń bẹnu àkọọ́lẹ̀ pé yóò ṣe ọ tẹ́lẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ń kini láyà, yóò máa kí ọmọ rẹ̀ láyà pé báwo lọmọ rẹ̀ ó ṣe gbàdójúkọ Ọlọ́run nìkan tí ò ní wo nǹkan mi. Ẹja kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ojúṣe bàbá ni, wọ́n ló nínú ilé o, wọ́n ló ní bàbá, wọ́n ló fẹ́ ṣe ojúṣe ni. Bákan náà ní kíákíá, torí pàṣípò wa ti lọ jù, àyè náà ò fi bẹ́ẹ̀ tó. Ó ní pé níbi ohun tá a mọ̀ sí ìbádà, ìjọsìn, ká gbé ìbádà ìjọsìn láti bí kíni o, láti bí ìmáa kírun, láti bí ìmáa kírun. Ẹ rí i pé ẹni Lukman yìí náà ó sọ bẹ́ẹ̀ fọ́mọ rẹ̀, ó pè é, ó ní ya bunayya akimi sọlá, ó ní ìrẹ́ ọmọ mi máa ṣe kíni, ó ní máa kírun, máa kírun ní àsìkò rẹ̀. Anabi ẹni rẹ̀ Lukman yìí, wọ́n ní wa idh qala Lukman libnihi wa huwa ya'izuhu ya bunayya la tushrik billah. Ó ní ìrẹ́ ọmọ mi má wá orogún fún Ọlọ́run. Ó gbélé yìí kọjá ni, inna shirka la zulmun azim. Ó nítorí pé ẹbọ ńlá ni kẹ́yìn wá orogún fún Ọlọ́run, ẹbọ ńlá ló jẹ́ o. Ó gbélé yìí kọjá ni. Ó wá kan ọ̀rọ̀ nípa ìbádà níbi ìjọsìn nísìn, níbi ká kírun fọlọ́run ni. Ó ní ya bunayya akimi salat, ó ní ìrẹ́ ọmọ máa kírun, wa'mur bil ma'ruf, máa pàṣẹ dáadáa fáwọn èèyàn, pa wọ́n láṣẹ dáadáa. Ó ní wanha anil munkar, wá máa wá lé wọn sákò níbi aburú ṣíṣe. Ẹni tí ó pàṣẹ dáadáa, òun náà ti jẹ́ ní dáadáa. Ẹni tí ó máa lé wọn sákò níbi aburú ṣíṣe yóò ti jẹ́ ní dáadáa, kó tún lè máa ṣe bẹ́ẹ̀. Ìdán al-ibada as-salat, alimu awladakum as-salat, ẹjá kọ́ ọmọ wa ní ìrun kíkí, pàtàkì jùlọ ìrun àsùbá ní ẹjá ti gbé kákọ́kọ́ gbé láti ibẹ̀ náà. Ẹ̀rí láti kékeré, wọ́n bá ti ní nǹkan bíi ọdún 7 náà ní Ànábì Muhammad sallam, ó ní kí a máa ṣe kíni, ọmọ wa ká máa mú lọ sí mọ́sálásí kó máa lọ kírun. Láti kó tó ní ọdún 7 ní táwa náà bá ti ń jí ní nǹkan bíi ọmọ bá lọ́dún 2 nísìn àbọ̀dún 3, àsìkò tá a ti ń lọ kírun ní ká ti jí lásán. Tá a bá ti jí, tí ò bá tiẹ̀ bá wa lọ mọ́sálásí tá a jí, yóò ti mọ lára yìí pé ọmọ mi yóò máa jí ní nǹkan bí òun ó máa jí láago báyìí. Àwọn ọmọ wọn sá fún bàbá wọn ju ìyá wọn lọ níbi irun. Àwọn tá a jẹ́ bàbá, ẹja kún ìyá wa, ká kún àwọn ìyàwó wa, ká kún wọn lọ́wọ́ níbi ìkọ́ wọn ọmọ wa ní irun kíkí.
Ẹ̀rí láti kékeré ni ká ti kọ́ wọn nínú kíkí, bá a ti ń ṣe ìbádà, bá a ti ń ṣàdúrà gbà, ká kọ́ wọn ní ẹ̀kọ́ bẹ́ẹ̀. Bákan náà, bá a ti ọ̀rọ̀ nípa alukurani, káka alukurani, gbogbo yìí ni a gbọ́dọ̀ gbìyànjú lára wọn máa ká fi mọ̀ wọ́n nífi ń dáa jùlọ. Níjẹjá níbo ìbádà, ìjọsìn ni. Ẹ̀wà jẹ́ níbo àkàlákí, níbi ìwà. Ìwà ṣe pàtàkì. Ìwà ní Ànábì wa Muhammad sallam ló fi gbapò lọ́dọ̀ Ọlọ́run, lọ́lọ́run fi ròyìn rẹ̀ pẹ̀lú pò wípé innaka la'ala khuluqin azim. Ìwọ lẹni tí fi ń níwà dáadáa jù. Ìwà náà ni ó sì kún gbogbo òṣùwọ̀n iṣẹ́ olóore wa láyé àti lálùkìyàmà táàfi dẹni níwájú Ọlọ́run, táàfi rí àlùjánnà wọ̀. Ìlànà àwọn àwárí ẹja kọ́ ọmọ wa, irọ́ pípa ẹja kọ̀ fọ́mọ wa, gbogbo àwọn nǹkan tí ò dáa tí ò dáa, jàǹbá, olè, ká kọ̀ fọ́mọ ọmọ wa. Ẹ wá rí irinṣẹ́ tá a fi kọ́ gbogbo àwọn kìíní. Àkọ́kọ́ irinṣẹ́ ni pé kúdùwà hasana, bàbá dáadáa ó gbọ́dọ̀ jẹ́ kíni o, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ọmọ rẹ̀ ó máa wò kọ́ṣe, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ọmọ rẹ̀ yóò máa wò kọ́ṣe. Àwa tá a jẹ́ bàbá, ojúṣe èyí tó tún ṣe pàtàkì ń bẹ ni pé ká jẹ́ bàbá rí lọ́dọ̀ àwọn ọmọ wa. Bàbá tí ń mu gbó, bàbá tí ń mutí, bàbá tí ń mu sìgá, bàbá tí ń ṣe jàǹbá, bàbá tí ń ṣe ṣìnà, gbogbo wà jákujàku tó ń hù ní ọmọ bá wò ó, yóò mọ kọ́ṣe rẹ̀, yóò mọ kọ́ṣe rẹ̀, torí pé àwòkọ́ṣe níbi ká tọ́ ni ibẹ̀ ń wájú, ó ṣe pàtàkì, ó ṣe gbọ̀ngbọ̀n. Ẹ̀rí lọ́dọ̀ ọmọ, bí ọmọ àwòkọ́ṣe yìí, ìkọ́ṣe yìí, ọ̀nà méjì ni wọ́n pín sí. Ẹ̀rí kúdùà fil khair wa kúdùà fi shar. Ẹ̀rí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana, uswatun hasana. Ẹ̀rí àwọn náà gbọ́dọ̀ jẹ́ kíni, a gbọ́dọ̀ jẹ́ uswa hasana lọ́dọ̀ àwọn ọmọ wa, torí pé gbogbo àwọn sàábé wọ́n wo Ànábì Muhammad fi kọ́ṣe ni sallallahu alaihi wasallam. Àwọn tábì tábì, gbogbo wọn náà, gbogbo àwọn àfa ńláńlá, wọ́n kọ́ṣe Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Nígbà tí Ànábì jẹ́ aṣíwájú, gbogbo ẹni tí bá jẹ́ aṣíwájú láyé, inú ẹbí ni, inú ilé ni, inú ìjọ ni o, kó tó wá kan bá lé ilé bá ti wá ń sọ̀rọ̀ yìí, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ kọ́ṣe, ó gbọ́dọ̀ jẹ́ ni dáadáa, torí wọ́n fẹ́ kọ́ṣe rẹ̀, jẹ́ ni rí. Ìwọ bàbá, máa tètè jí lásìkò kó máa lọ mọ́ṣáláṣí lọ kírun. Jẹ́ni tó fẹ́ràn mọ́ṣáláṣí, ọmọ rẹ̀ fẹ́ràn mọ́ṣáláṣí. Jẹ́ni tí ń sọ̀rọ̀ rí, ọmọ rẹ̀ ó máa sọ̀rọ̀ rí. Jẹ́ni tí ń ṣe dáadáa, ọmọ rẹ̀ ó máa ṣe dáadáa. Ẹ̀rí ká kọ́ ọmọ wa ní ìwà tó dáa. Láwọn ohun tá a fi lè tún lè fi kọ́ wọn fi kún lẹ́yìn kúdùwà, lẹ́yìn àwòkọ́ṣe ni àwọn ìtàn dáadáa. Ká pàtàn dáadáa fún ọmọ wa, ká mú ká wọnú Alukurani, ká wò tàn àwọn ẹni rí, ká pa fún ọmọ wa. Ká wọnú hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ká pàtàn ẹni, ká pa fún ọmọ wa. Bákan náà, ká wò nípa àwọn tawarikh n tó jẹ mọ́ àwọn ìtàn tó ti wá lọ láwọn ọjọ́ ayé tó ti wá lọ, tó jẹ́ àwọn ìtàn òdodo, àwọn ọ̀rọ̀ rere tó lè gbinre sọ́kàn ọmọ wa, tó lè gbìn wá re sí wọn lọ́kàn, ẹja fi kọ́ wọn lẹ́kọ̀ọ́. Àwọn ìṣẹ̀lẹ̀ ayé, láwọn ìṣẹ̀lẹ̀ ẹ̀gbà fáwọn ẹlòmíì tí wọ́n jẹ́ ní ire tí wọ́n padà wá wó tí ire wọn ò dalẹ̀, ẹja mú èyí wọn ní ká fi kọ́ ọmọ wa lẹ́kọ̀ọ́, kí wọ́n lè tara rẹ̀, káwọn náà lè dádúró dáadáa. Bákan náà, ọ̀nà tá a tún lè gbà fi kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ni pé tariqatu targhib wa tarhib. Ẹ̀rí a máa ṣe wọn lójú kòkòrò, bíi pé ká fún wọn ní nǹkan, bíi pé ká dúró tì wọ́n, ká bá wọn gbé nǹkan wọn, àbí ká máa tún lé wọn sá níbi ohun tí ò dáa. Bákan náà, al-mau'iza, wá sí ní gbogbo ìgbà, a máa pọ̀n ọmọ àjókòó, a máa bá wọn sọ̀rọ̀ lọ́sàn-án ni o, lóru ni o, a ráyè fún gbogbo eléyìí ni. Bàbá ni ó ṣe gbogbo àwọn iṣẹ́ yìí yányán. Ẹ wá rí bákan náà, al-mulahadha wal-irshad, a máa ṣe kí ni o, wal-intibah, a máa wà lákìyèsí fún ọmọ wa. Bàbá ni yóò máa wà lákìyèsí, ìyá yìí ní àkíyèsí, bàbá ní máa ń lákìyèsí jù. Ojúṣe rẹ̀ lè ní pé kó wà lákìyèsí lórí àwọn ọmọ. Bákan náà, ọmọ bá ṣe ohun tí ò dáa, a gbọ́dọ̀ lò báwí fún ni. Ẹ wá rí báwí ni kò gbọ́dọ̀ pọ̀ jù, kò sì gbọ́dọ̀ kéré jù. Nínú àléébù ni pé ká lérí ìbáwí fọmọ, ká má lò báwí náà fún, ìmọ̀ ń ba ọmọ jẹ́ ni. Nínú àléébù ni pé ká sọ pé ọmọ yìí ń fún ọ ní nǹkan báyìí, ká má fún ọmọ náà ní nǹkan náà, ìmọ̀ ń ba ọmọ jẹ́ ni. Ibi tí wàá kó gbogbo wá sí ilẹ̀ yányán òun ni pé bàbá dáadáa ó gbọ́dọ̀ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ akitiyan lórí àwọn ọmọ rẹ̀ láti máa fún wọn ní gbogbo ohun tí wọ́n bá bùkátà, láti máa mú wá kulla hajatihim, gbogbo ohun tí wọ́n bá bùkátà láyé, madiyan wa ma'nawiyan, níbi owó ni o, àbí níbi ìṣesí kan ni o, bàbá dáadáa ni máa mójútó. Òun ni ó lọ ọ̀tá lọ wá owó táwọn ọmọ rẹ̀ fẹ́ lò, tíyàwó fẹ́ lò, bàbá rẹ̀ náà nù ni yóò lọ wá owó, yóò sì kẹ́kọ̀ọ́ nípa bá ti tọmọ gbà, tó pé fákìtù shay'in la yu'tihi, gbogbo ẹni tí ò bá nímọ̀ nípa nǹkan kò lè kọ́yàn. Ẹ̀rí kun walidan qabla an takun aban, jẹ́ ẹni tó lè kun walidan qabla an jẹ́ ẹni tí ó lè tọ́yàn ṣíwájú kó tó bíyàn náà fi ní ká tó dáadáa náà.
Ká dédi pé a lọ tọ́ ma. Lẹ́fìrí pé lọ́pọ̀lọpọ̀ gbà àwọn ọmọ tí wọ́n bá bí ní àárọ̀ àbí ní tẹ́yàn bí láàárọ̀ ọjọ́ rẹ̀, a máa tètè yàn, àbí tí wọ́n bí ní parí ọjọ́ ayé, a máa tètè yàn. Nítorí kíni? Láàárọ̀ ọjọ́ wàhálà ò tí pọ̀, àròyé ò tí pọ̀ fóbi. Nígbà tó bí e ní èjì ń bójú tó lé dáadáa. Nígbà tó ó rí ibi iṣẹ́ kan, ó bẹ̀rẹ̀ sí mọ́ lọ bí iṣẹ́ tí ò wá jòkó ńlé mọ́. Àwọn ọmọ tó bá bí lásìkò nì, ó súnmọ́ kí wọ́n má tètè gbáràn. Àmọ́ nígbà tó ti wá fẹ̀yìntì níbi iṣẹ́, tó ti wá ń jòkó ńlé, tí ń bá ìyàwó gbélé, tí ń bá àwọn ọmọ gbélé, gbogbo ọmọ tó bá wá tọ́ ńgbà nì, ẹ rí i pé àwọn ọmọ ni wọ́n ṣe kíni, wọ́n yè wọ́n yanjú. Ni pé lẹ́nu kan ṣókí, ẹ dákun, ẹ jẹ́ aráyè títọ́ àwọn ọmọ wa. Kó o sì mọ̀ lọ́kàn wípé ẹlòmíì ò ní tọ́mọ dípò rẹ o, láyéláyé ni. Ẹlòmíì tọ́ ọmọ dípò ẹni. Ojú bàbá ọmọ kò lè dàbí ojú ẹlòmíì. Tá a bá ra wọn ọmọ lọ léèwé, ká wà lákèésí. Tá a bá ra wọn lọ lé kéwú, ká wà lákèésí. Torí pé ọ̀pọ̀lọpọ̀ léèwé àti lé kéwú, kò sí tẹ́rbíà ń bẹ o, tẹ́rbíà ò sí ń bẹ o, tàlím ló wà ń bẹ o. Wà tàlím yakhtalifu tamaman an tẹ́rbíà kama qultu fi maqalati anifan. Bí mo ti sọ nú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, òun ní pé tẹ́rbíà yàtọ̀ sí tàlím o. Gbogbo léèwé àti lé kéwú, ọ̀pọ̀lọpọ̀ ọbẹ̀ tàlím ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ilé kéwú díẹ̀ díẹ̀ lẹ́ẹ̀rí lẹ́ni tí ń ju èrò bàbá, tí sì ń ju èrò olùkọ́ lọ́dọ̀ ọmọ yín. Ẹ má sun àsùngbàgbé, ẹ má sùn àsùngbàgbé lára gbogbo ọmọ tẹ́ ẹ fi sílé kéwú àti tẹ́ ẹ fi sílé ìwé. Ẹ tún ní àbójútó lórí wọn. Ilé kéwú mi akọ́ wọn mọ kọjá ìwà jákujàkun tí ò dáa ni ó kọ́ wọn mọ, ẹ̀sìn tí ò jẹ́sìn ni ó kọ́ wọn mọ. Ẹ dákun, bíi kó rọ̀ yányán àbí kó le pátápátá là tọ́lọ́n sì ròyìn àwa tá a jẹ́ àlùmọ́ Ànábì wa Muhammad, ó ní ummatan wasata. Ẹ̀rí àárín wọn tó wọn sì ló gbọdọ̀ jẹ́. Ìwọ tó jẹ́ bàbá, ìwọ láyé fẹ́ bi léèrè o, ìwọ lọ́lọ́run ó sì bi léèrè lórí bó o ti ṣe ọmọ rẹ. Torí pé ohun tí lè wé dà léni lápèjúwe, ìjọba ni wọ́n mọ́ lù wọ́n mọ́. Nígbà tí wọ́n ò bá lù wọ́n mọ́, kí ni ohun tí wọ́n fi ṣe ti dá àwọn ọmọ yìí níbi wàkúwà? Kí ni ohun tí wọ́n fi dá wọn padà níbi wàkúwà? Kò sí mà. Ó di kí wọ́n kàn gbé program tí ń bẹ lọ́wọ́, kí wọ́n gbé kalẹ̀ fọ́mọ ní, kí wọ́n sì mọ́ lọlé, olùkọ́ máa lọlé, sólùkọ́ wá ní ẹ̀yìn kò ṣeé ṣe mọ́. Àwọn nǹkan oríṣiríṣi ló ti kópa nípa ètò ọmọ lẹ́ni tó yẹ kó mọ́ wọn bàjẹ́. Àmọ́ wọ tó jẹ́ bàbá, àkúlùhù wa ọ̀rọ̀ dídùhù, mo ń sọ, mo sì ń tún sọ pé àwa tá a jẹ́ bàbá ọmọ, àwa ni ká wà ní dúó, ká dúó ṣáká lórí àwọn ọmọ wa. Ẹ má wàá jẹ́ pé ilé kéwú ní lọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ òbí ní ilé kéwú ti tàn jẹ gbólóhùn pé ilé kéwú lọmọ mi ń lọ. Ó ti gbà pé bí ti lọ ilé kéwú ni, ó gbọ́dọ̀ ní gbogbo ìwà dáadáa, yóò máa kírun, yóò sì níwà re, yóò lẹ́sìn re, àwùjọ bíbá wà láwùjọ yóò wà dáadáa. Ní bàbá ti mọ̀ sí bó ti yẹ kó jẹ́ náà nú ni o, bó ti yẹ kó jẹ́ nìyẹn o. Àmọ́ kò wá rí bẹ́ẹ̀, àmọ́ kò wá, nítorí pé àáfàá pàápàá ti ń kọ́ ọmọ náà, ǹjẹ́ òun náà ní tẹ́rbíà? Ǹjẹ́ ó ní tẹ́rbíà? Ǹjẹ́ ó ní títọ́ lára? Ǹjẹ́ òun náà gba títọ́ ńgbà tí wọ́n ń kọ́ òun náà? Ǹjẹ́ ó gba títọ́? Torí pé ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ mi ni ò gba títọ́ ńgbà tí wọ́n ń kọ́ o, tóun náà sì padà dẹni tí ó mọ kọ́yàn. Kí ni tó fẹ́ kọ́yàn? Kò sí ohun tó fẹ́ kọ́yàn lára rẹ̀. Àfáà mi tí kírun lásìkò rẹ̀, àfáà mi tó jẹ́ àfáà oníjàmbá, àfáà tí ń saṣẹ́, àfáà òní lóríṣiríṣi àwọn ìwàkiwà tó wà lọ́dọ̀ wọn tí wọ́n ń sà, tí wọ́n máa mọ́ ọmọ yín lọ sójú ọ̀nà bẹ́ẹ̀. Ìgbà wo lọmọ yín fẹ́ dẹni rí? Kọ́lọ́n kó dákun, ọlọ́mọ sàṣà ní kọ̀ọ̀kan wa. La ilaha illallah, alátóbi Ọlọ́run, alájẹ́ kan sọ Ọlọ́run. Ìbátá rí wí yìí, Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sà jẹ́ kí ó wúlò fún wa níhìn ayé àti ní ọ̀là kìyàmà. La hawla wala quwwata illa billahi. Rabbana taqabbal minna innaka antas samiul alim. Allahumma inna na'udhu bika min jahdil bala ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.